Sórí ìkànnì Yorùbá Digital Library lórí ẹ̀rọ YouTube. Lórí ìkànnì yìí ni a ó ti máa ṣe ọ̀rìnkìnníwín àlàyé nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Bí a ṣe ń wo gírámà èdè Yorùbá, bẹ́ẹ̀ ni a máa wo ìlò èdè àti àwọn ọ̀nà èdè tí a lè bá pàdé nínú lítírésọ̀ Yorùbá lápapọ̀ lọ́kan-ò-jọ̀kan. A dá ìkànnì yìí sílẹ̀ láti ṣe ìgbéga àṣà àti ìṣe Yorùbá ni. Ohun tí a ṣàkíyèsí ni wípé ọ̀pọ̀ òbí àti alágbàtọ́ ni wọn ò fẹ́ kí ọmọ wọn sọ èdè Yorùbá mọ́, wọn ò fẹ́ kí ọmọ wọn wọ aṣọ Yorùbá débi wípé wọ́n tiẹ̀ fi ibì kankan jọ ará ilẹ̀ Yorùbá. Bí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ọ̀sẹ̀ lórí ìkànnì yìí, lẹ́ ó máa jẹ̀gbádùn ọlọ́kan òjọ̀kan ìtàn, ẹ ó máa jẹ̀gbádùn ọlọ́kan òjọ̀kan orin tí a ó sì máa ṣe ọ̀rìnkìnníwín àlàyé nípa wọn, pàápàá jùlọ àwọn ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti ṣẹ̀ sẹ́yìn tí ó lè wú wa lórí, tí ó sì fi hàn gbangba wípé àwọn baba ńlá wa wọn kì í ṣe ìmẹ́lẹ́, wọn kì í ṣọ̀lẹ ṣáájú káwọn aláwọ̀ funfun tó dé. A ó máa sọ ìtàn àwọn ìlú Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí àwa náà ṣe gbà á lẹ́nu àwọn òǹpìtàn. A ò ní ṣe àfikún tàbí àyọkúrò, ṣùgbọ́n a fẹ́ kí ẹ mọ̀ wípé aṣèwádìí ni wá, akẹ́kọ̀ọ́ sì ni àwa náà pẹ̀lú. Gbogbo ohun tí a bá sọ, ohun tí àwa náà gbọ́ ni. Bí ká gbọ́ ìtàn kan lẹ́nu èèyàn mẹ́ta, ká wá fi sọ́tùn, ká fi sósì, ká tó ṣe ìpinnu wa pé èyí ni a fẹ́ tẹ̀lé. Fún ìdí èyí, a rọ̀ yín kí ẹ máa bá wa ká lọ lórí ẹ̀rọ Yorùbá Digital Library. Ẹ ṣeun.